Nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ni awuyewuye ńlá mà tún bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun pé ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke, wípé ó ti fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ó sì fẹ́ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Ṣùgbọ́n tí Adémọlá Adeleke tó ti pariwo síta pé kò sí nǹkan tó jọ o, òun ò gbèrò láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC tàbí ẹgbẹ́ òṣèlú kankan lásìkò tí a wà nínú ẹ̀ yìí. Ǹjẹ́ kí ló bí ìròyìn náà? Ohun tó bí ìròyìn ni bí awuyewuye ṣe jáde wípé Adeleke àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ mínísítà àná fọ́rọ̀ ààbò inú ìlú, ìyẹn Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, wọ́n ti parí ìjà wọn, àti pé Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú ADC lásìkò yìí, òun ló sọ fún Adeleke wípé kó wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, tí wọ́n sì ní Adeleke ti gbà láti darapọ̀. Èyí gan-an ló fa awuyewuye tó jáde sórí ẹ̀rọ ayélujára tí wọ́n ń gbé kiri. Nígbà tí ìròyìn ọ̀hún tó sì ń jáde kiri, òun ni Adeleke nípasẹ̀ agbẹnusọ ẹ̀ Malam Ọláwálé Rasheed, èèyàn Malam Ọláwálé Rasheed, ni ló fi àtẹ̀jáde síta wípé kò sí nǹkan tó jọ o, Adeleke ò kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, kò sì ní lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC tàbí ẹgbẹ́ òṣèlú kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣá o, pẹ̀lú bó ṣe wá ń gbé ìròyìn kiri wípé àárín Arẹ́gbẹ́ṣọlá àti Adeleke ó ti tó padà, pọ́n ti parí ìjà, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé ìgbésẹ̀ ń lọ lórí eléyìí ni o, pẹ̀lú bí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá, bó ṣe ń gbé ìgbésẹ̀ lábẹ́lẹ̀ lórí bí Adeleke àti Arẹ́gbẹ́ṣọlá bí wọn yóò ṣe jọ ṣiṣẹ́ papọ̀ tí wọn yóò parí ìjà wọn. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn alágbára ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé lẹ́yìn tí Arẹ́gbẹ́ṣọlá tó ṣàbẹ̀wò sí ilé Òyìnlọ́lá ní ìlú Òkùkù láti jẹ́ kí òun náà darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC kan lè jọ ṣiṣẹ́ papọ̀, níṣẹ́ ni a gbọ́ pé Òyìnlọ́lá ó bá Arẹ́gbẹ́ṣọlá sọ̀rọ̀ lórí àjọṣepọ̀ wọn àti Adeleke àti bí wọn yóò ṣe jọ ṣepọ̀ tí wọn yóò parí ìjà. Tá a sì gbọ́ wípé Òyìnlọ́lá gan èrò ń bá Adeleke náà sọ̀rọ̀ láti parí ìjà pẹ̀lú Arẹ́gbẹ́ṣọlá láti jọ ṣiṣẹ́ papọ̀. Ẹ sì rántí pé lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọdún 2022, èyí tó gbé gómìnà Adémọ́lá Adélékè tó gbé wọlé, tó sọ di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ó lọ́wọ́ Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá nínú, nítorí pé bó tilẹ̀ jẹ́ pé ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá lásìkò náà, ṣùgbọ́n tó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP àti gómìnà Adémọ́lá Adélékè, èyí tó jẹ́ kí gómìnà Adémọ́lá Adélékè kó fẹ̀yìn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àti olùdíje wọn tó jẹ́ gómìnà tó wà nípò ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà náà, ìyún Alhaji Gbóyèga Oyètọ́lá, tó fẹ̀yìn ẹ̀ janlẹ̀, tó sì jẹ́ pé látìgbà náà ìní àjọṣepọ̀ àárín Arẹ́gbẹ́ṣọlá àti Adeleke ti gúnrégé kó tó di pé àárín wọn dàrú lójijì. Ṣùgbọ́n tí ìròyìn jáde pé wọ́n ti parí ìjà báyìí o, bó tilẹ̀ jẹ́ pé wọn ò tí ì parí ẹ̀ pátápátá, ṣùgbọ́n tá a gbọ́ pé Ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá òun ló ń ṣiṣẹ́ tó sì ń gbé ìgbésẹ̀ láti yanjú ọ̀rọ̀ náà pátápátá.